O bàbá rere, ohun tó ń pani lẹ́kùn lọ́dún tuntun máa jẹ́. Ọdún tuntun o. Gbogbo àtàtà ní òun fẹ́ jẹ́ ká dìde dúró. Ohun tó ń pani lẹ́kùn lọ́dún tuntun máa jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o bàbá rere. Má jẹ́ káwọ́ lórí sọ̀dún, má jẹ́ káṣọ ọ̀pọ̀ búra. Ọdún ọdún jẹ́ ọdún tuntun, má máa jẹ́ kó jẹ́ ti tèmi. Àlàáfíà pípé ni mo fẹ́, bàbá mi lọ́rẹ̀. Jẹ́ ìrìnà jẹ́ ìrìnà bàbá wa ṣe mí lógo. Dábọ̀ Ọlọ́run mi dábọ̀. Dábọ̀ Ọlọ́run mi dábọ̀. Màmá jẹ́ ká fìrè tèmi ṣàmìlẹ̀. Dábọ̀ Ọlọ́run mi dábọ̀. Dábọ̀ Ọlọ́run mi dábọ̀. Màmá jẹ́ ká fìrè tèmi ṣàmìlẹ̀. Asán adẹ́kùnfẹ́ ìjìjà kò gbé wọn lọ, ó yẹ ká dúpẹ́, ó yẹ o. Ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Asán adẹ́kùnfẹ́ ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. A ó dúpẹ́ lẹ́ẹ̀kan sí i torí pé Ọlọ́run ò jẹ́ kí búburú kó ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run ò jẹ́ kí ìjì búburú kó jẹ̀lù wá. Ajínigbé pọ̀, wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ gbé, wọn ò jí wa gbé. Ìjàmbá mọ́tò ṣẹlẹ̀ lọ́tún lọ́sì, Ọlọ́run ò jẹ́ ká ní ìpín nínú rẹ̀. Àwọn omi ayé, Ọlọ́run ò jẹ́ kó gbé wa lọ. Ẹni bá múre tó bá mi gbé ga. Ẹni bá múre tó bá mi gbé ga. Òbí ìgbà tí ẹlẹ́ṣẹ̀ ojúbà rẹ̀. Láyọ̀láyọ̀ níbi òwúlẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kí ayé gbọ́dọ̀. Lẹ́ẹ̀kan sí, ẹni bá múre tó bá mi gbé ga. Ẹni bá múre tó bá wa gbé ga. Amen. A ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣeun. Ọba àwọn ọba àti Olúwa àwọn Olúwa tó ṣíwèé ìrántí àánú kàn wá nílẹ̀ Ifẹ̀, ó yá gbàdúrà. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀kan pàtàkì nínú àwọn ẹ̀bùn tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè fi fún ènìyàn òun ni ọmọ. Ká dúpẹ́ fún ọmọ yẹn ní àkókò bí eléyìí. Ọmọ tí Ọlọ́run kọjú sí wa nílé Ifẹ̀ tó fi ta wá lọ́rẹ. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dáradára. Ká dúpẹ́ lórí ìdílé bàbá wa kábíyèsí. Ká dúpẹ́ lórí màmá wa olórí. Nítorí pé Ọlọ́run pa wọ́n lẹ́rìn ayọ̀. Ọlọ́run mú inú wa dùn. Ọlọ́run mú ayọ̀ wa kún. Ọlọ́run jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run fi títóbi agbára rẹ̀ hàn. Ọlọ́run fi ìwà láàyè rẹ̀ hàn nínú ayé bàbá wa àti ní ààfin ọba. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dáradára. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ká wá rí ọmọ náà sínú ibú ẹ̀jẹ̀ Jésù. Wípé kí ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí ayé ẹ̀. Ọfà ayé ò gbúdọ̀ bá. Ogun ayé ò gbúdọ̀ borí ẹ̀. Ó ti wá sáyé ẹ̀kan yìí ná, ohun tọ́lọ́run fẹ́ kó ṣe láyé, kọ́lọ́run jẹ́ kó fi rọrùn ṣe. A ti kà á mọ́ wa nínú ẹbí Ògúnwùsì, ó ti di ọ̀kan nílẹ̀ Ifẹ̀, kó má ṣe sọnù. Ẹ jẹ́ ká gba àdúrà. Jẹ́ ká gba àdúrà yẹn dáradára.
Ayọ̀ gbogbo wa ni, ìdùnnú gbogbo wa ni, oríire gbogbo wa ni, ògo gbogbo wa ni, ọjọ́ iwájú ìlú wa ni, ọjọ́ iwájú wa ni. Ẹ ká dúpẹ́, ká sọ fún Ọlọ́run kọ́lọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi sàmì sí lára. Kí ọwọ́ ayé má ṣe ká, kí ojú búburú má ṣe wò ó, ìmọ̀ òkùnkùn kó má ṣe jọ lórí ayé ẹ̀, kó là, kó là lùyọ, kó là nínú omi ayé yìí ká, kó wúlò fún ògo Ọlọ́run. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Bẹ́ẹ̀ ni a fẹ́ gbàdúrà fún ìlú Ilé Ifẹ̀ lápapọ̀, àti Ifẹ̀ nínú ilé àti Ifẹ̀ lókè òkun, ní gbogbo ibi tá a ní wọn sí pátápátá, pé kí ọwọ́ Ọlọ́run sí rere kó wà lórí gbogbo ọmọ ìlú Ilé Ifẹ̀. Níbikíbi tí ẹnìkọ̀ọ̀kan ó wà, ògo Ọlọ́run kó máa bú jáde láyé wọn. Àwọn tó wà lókèèrè, orí ilẹ̀ náà gbà lọ, kó má ṣe gba inú ilẹ̀ wá sílé. Àwọn tá a wà nínú ilé náà, ìbànújẹ́ kó má ṣe jẹ́ ìpín wa yá àdúrà. Àti oore ọ̀fẹ́ láti máa tọ́jú ọlá àti ògo Ọlọ́run kó máa pọ̀ sí nínú ayé wọn àti nínú ìṣèjọba wọn. Ẹ jẹ́ ká gba àdúrà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ẹ ká gba ẹyọkan yìí, ká gbà fún ara wa. Sọ fún Ọlọ́run. Bàbá, ìtókù nínú ìrìnàjò ọdún yìí, ikú ọmọ ò gbọdọ̀ tọ́ sí mi, ikú aya ò gbọdọ̀ tọ́ sí mi, ikú ọkọ ò gbọdọ̀ tọ́ sí mi, ẹkún àti òṣè ò gbọdọ̀ yà lọ́ọ̀dẹ̀ mi. Ohunkóhun tó jọ mọ́ ìbànújẹ́, Olúwa jẹ́ kó jìnnà sí mi, ó yá gba àdúrà.
Orúkọ mi ni Ọmọbabìnrin Fọláṣadé Ògúnwùsì Fádàìró. Inú mi dùn púpọ̀ ní ọjọ́ tòní. Today is the Thanksgiving Day for Kábíyèsí. Number one, we are celebrating his 5th year anniversary. Òní ni àṣekágbá tí a gbé, tá a tún gbé ọmọ wọ church. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for this grace, for this opportunity. I give glory to God and thank God for his mercies which endureth forever. Ọlọ́run ṣe ohun ńlá tẹ́nìkankan ò lè ṣe nígbésí ayé wa, nídìílé wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fọ́jọ́ tòní pé àpéjú ṣe and ògo ni fún orúkọ Ọlọ́run.
Orúkọ tèmi ni ọmọbabìnrin Adébímpé Ògúnwùsì Mobọ́lájí Jimoh. Inú mi dùn púpọ̀ púpọ̀ torí ọjọ́ ìní. Àkọ́kọ́, ó kọ́kọ́ jẹ́ ọjọ́ ìsinmi olóyin. Ẹ̀kejì, ó tún wá jẹ́ ọjọ́ ìsinmi tí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Ọ̀ọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì tí wọ́n ń ṣe ìdúpẹ́ ọdún 5 ní orí ìtẹ́ bàbá wọn. Mo bá wọn yọ̀ púpọ̀ púpọ̀, inú mi dẹ̀ dùn fún kábíyèsí wípé Ọlọ́run nínú àánú ẹ̀ tó ti ń bá wọn bọ̀ láti ọdún 5 sẹ́yìn, á túbọ̀ wà pẹ̀lú wọn, á túbọ̀ fún wọn ní ọgbọ́n àti òye àti ìmọ̀ Ọlọ́run. Inú mi dẹ̀ tún dùn pé ọjọ́ ìní tún jẹ́ ọjọ́ tí wọ́n gbé Tadéníkáwò Adésọjí Adérẹ̀mí wọ inú ìjọsìn Ọlọ́run. Mo gbàdúrà pé á lọ́wọ́ lẹ́yìn. Mo dẹ̀ gbàdúrà pé irú ayọ̀ báyìí á túbọ̀ máa kárí gbogbo wa.
Orúkọ mi ni ọmọbabìnrin Folúṣọ́ Ògúnwùsì Kọ́láwọlé. A dúpẹ́ púpọ̀ fún gbogbo oore ńlá tí Ọlọ́run ṣe fún wa, tá a wá fi ń ṣe àṣekágbá ìdúpẹ́ ti 50th anniversary Ọ̀ọ̀nìrìṣà, His Imperial Majesty Ọba Adéyẹyè Ògúnwùsì, àti baby dedication Crown Prince tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fi ta wá lọ́rẹ, Tadéníkáwò Adésọjí Adérẹ̀mí Ògúnwùsì. So we just want to thank God and give him praise for today and for the many things he has done over the past 5 years tí bàbá wa ti wà lórí oyè. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A dúpẹ́ gidigidi lọ́wọ́ Ọlọ́run torí pé ó mú wa borí a lot of challenges. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dúró ti kábíyèsí wa tí ò jẹ́ kí láburú ṣẹlẹ̀ sí wọn, tó ṣọ́ wọn, tó pa wọ́n mọ́. A tún dúpẹ́ lórí Crown Prince tọ́lọ́run fi ta wá lọ́rẹ.
Orúkọ mi ni ọmọọba ọkùnrin Ayọ̀ọ́lá Ṣórẹ̀mẹ́kún. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run for this day tí kábíyèsí Ọ̀nìrìṣà Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Àkàndé Babátúndé Ògúnwùsì, tó ń ṣayẹyẹ ọdún 5 tó ti wà lórí oyè. Mo bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ tún dúpẹ́ bákan náà lọ́dọ̀ Ọlọ́run fún ọmọ Crown Prince wọn tó gbé wọ church, Tadéníkàwò Adérẹ̀mí Adésọjí Ògúnwùsì. Ọlọ́run á bá wa dá sí. Mo dúpẹ́, inú mi dùn. Bí ọba kì í ṣe nínú mi léèní kò ní kọsẹ̀. Mo dúpẹ́ fún gbogbo oríire náà. Ire náà á bá wa kalẹ̀.
Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́, a gbé yín ga. A dúpẹ́ torí pé ẹ̀yin ni ọba ìgbà àti àkókò. A dúpẹ́ fún ohun ayọ̀ tẹ́ ẹ̀ ṣe láàrin wa lákòókò yìí. A dúpẹ́ lórí ọba wa. A dúpẹ́ torí pé ó wù nínú àánú yín bí èèyàn ṣe pọ̀ tó nínú ayé, ẹ rántí wọn sí rere. Wọ́n wá síwájú yín lónìí láti wá fi ẹ̀mí ìmoore hàn. Bàbá, ẹ gbọ́ pẹ́ kẹ́ gba ìyẹn wa. A dúpẹ́ lórí ìjọ wa, a dúpẹ́ lórí ilẹ̀ Ifẹ̀, a dúpẹ́ fún ọwọ́ oyún tó.